Gbogbo ọmọ Nàìjíríà, abiyamọ ayé àtàbíamọ òde ọ̀run, ẹ dìde kẹ́ gbè mí ń jà o. Wọ́n fẹ́ fìyà jẹ mí o, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, mi mẹ́ni tó mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀, tó ń parọ́ mọ́ mi, tó sọ wípé mò ń ṣẹ́ èpè fọmọ mi, tó lẹ́mi ni mo pa ọmọ mi. Mi mọ́wọ́ mi mẹsẹ̀ lórí nǹkan yẹn o. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá wá dìde tó parọ́ mọ́ mi, ọmọ tó ń dùn mí nínú, ọmọ tó ń fún mi láyọ̀, ọmọ tí ò jẹ́ kí n mọ̀ bànújẹ́, kò sígbà kan báyìí tí n bá pè báyìí, màá ṣàdúrà fún ní ọkọ mi Àyìndé. A ní ìyá Àyìndé, kò ṣe sùúrù, fọkàn ìbalẹ̀, ṣó ti gbọ́ ẹ́? Tó wá sọ pé mo ṣe èpè fọmọ mi, wípé mi ni mo pa ọmọ mi, ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn, lágbára Ọlọ́run, lágbára ọyàn mi méjèèjì, tábìsì Àyìndé tó mu nígbà àyà mi, onítọ̀hún kan tó kọ́gùn sí mi, ìyá kọ́gùn sóhun náà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ tó ń ṣépè fún mi lórí social media, tí mi mọ ọwọ́ tí mi mẹsẹ̀, tí wọ́n lọ parọ́ mọ́ mi, tí wọ́n ní mò ń ṣe èpè fún ọmọ mi, abiyamọ ayé àti tọ̀run yóò gbóhùn yóò nǹkan tó kàn mí.
Àti bí wọ́n ti mọ Ọlọ́run, bá ti súnmọ́ Ọlọ́run, ike gbogbo tí ẹ̀dá bá dà láyé pẹ̀lú Ọlọ́run náà ni. Ìjọ tó gbọ́ ọmọ yóò bẹ̀rẹ̀, kò mọ ṣẹ́wẹ̀, kò tí ì gbẹgbẹ́ gbà ń ṣe ìgbìyànjú tọ́lọ̀ ti fún lógo. Kò tí ì gbẹgbẹ́ pé à ń ṣe ìgbìyànjú tọ́lọ̀ ti ṣe kí ni tó ti fún lógo. Destiny Boy. Ọlọ́run wá fún lógo tán, ó wá lọ síbi tí ò sọ́lọ̀. Ìgbà yẹn ni wọ́n á post ẹ̀ sọ́la pé òun lọ sẹ́fà. Ọmọ mùsùlùmí dẹ̀ ni òun lọ sẹ́fà, ó tún wá post ẹ̀. Kódà kó o sì gbìyànjú, tó o bá ti fi hàn ayé, ó ti fi weak point ẹ̀ hàn wọ́n. Wọ́n ti mọ ibi tó o fi sí, wọ́n ti mọ ibi tí wọ́n gbà mú ẹ. Ìtòsí yẹn ló bí Ọlọ́run. Ó lè jẹ́ kú yẹn, ó lè jẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run ni. Àmọ́ kò sí ayé ò lọ bí nǹkan méjì fi gbé àfọwọ́fà ni, eré tó sá ni, bóyá ó ṣòwò òkìkí ni, bẹ́ẹ̀ sì ni ó ti lókìkí kó tó máa ṣe gbìyànjú. Látọ̀dọ̀ ọdún 8 sí 9 ló ti lókìkí yẹn bọ̀. Ọlọ́run wa kẹta nígbà tó wá gbẹ́ títán, nígbà tó lọ ń ṣàánú fún ọ, nígbà tó ti dán Ọlọ́run mọ̀ ló ti kí ọ. Àsìkò tó wáyé kó dọ́nà mọ̀ wá lọ dá nǹkan mímọ̀ yàtọ̀ sọ́lọ̀.
Allah.
Ibi tí ò bá sọ́lọ̀, ẹ má sọ fáwọn ọmọ yẹn ká wọ́lọ̀ lọ́bẹ̀.
Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ lónìí, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé gbogbo àìnípẹ̀kun. Mo ṣe ní ẹ̀là ìbọrú, mo ṣe ní ẹ̀là ìbọyè, mo ṣe ní ẹ̀là ìbọyè bọ́ ṣíṣe. Gbogbo ala rí fídíò tí mo play tán yẹn, ṣùgbọ́n síwájú, ká ṣe ìwúre ráńpẹ́ fún àbúrò wa, èèyàn wa tó dolóògbé, Abdulazeez Destiny Boy. Kólódùmarè kó bá wa fi ọ̀run rẹ̀ kẹ́, iwájú tó kọjú sí kó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kólódùmarè kò má jẹ́ ó bàjẹ́. Bàbá wa àfáàgbà tán sọ̀rọ̀ tán sìn ṣe rí, èmi kàn fẹ́ clear àwọn points kan lẹ́yìn inú fídíò wọn yẹn ni. Wọ́n ní ìgbà tí kò tí ì lówó ó mọ Ọlọ́run, ìgbà tí ó wá lówó tán ó wá lọ rèé ṣe nǹkan míì tí ò sọ Ọlọ́run bẹ́ẹ̀. So nǹkan tẹ́ ń try láti refer sí ni pé ìgbà tó lọ tẹfá yẹn, ó ti lọ ṣe nǹkan tí ò sọ Ọlọ́run bẹ́ẹ̀. Bàbá ìjọ, níbo lọ́lọ́run gbé? Inú ẹ̀sìn wo lọ́lọ́run jókòó sí? Inú mùsùlùmí nìkan lọ́lọ́run jókòó sí nìyẹn o. Àwọn tí wọ́n lọ sí Mẹ́kà, ṣé gbogbo àwọn tán lọ sí Mẹ́kà náà ń dé? Káàsùmí pé èèyàn 100 ló lọ Mẹ́kà, mú kàn sọ́nu, ṣé gbogbo àwọn 100 yẹn náà ń dé padà? Ṣé ààrẹ tó dé láti Mẹ́kà tó dé sí ìlú Nàìjíríà tí ò dẹ̀ lo ọ̀sẹ̀ kan tó fi padà jáde láyé? Ààrẹ tó lọ church níjọ́ Sunday tí ilẹ̀ ọjọ́ Monday ọjọ́ kejì ìdẹ̀mọ́ bá láyé, kí lẹ̀ ń sọ? So torí pé ó ṣẹ́fà yẹn tó ti post ẹ̀ online, so ó wá kú nísìn, ifá tó lọ ṣẹ́ yẹn ni òfin mọ Ọlọ́run ni ló jẹ́ ó kú, àbí bàbá? Ṣùgbọ́n wọ́n ní àgbà ò kì í sọ̀rọ̀ bí èwe náà máa ń wí, àbí Yorùbá mi ò? Wọ́n sì ní tọmọdé bá ń gún yín eru, wọ́n lágbàlagbò ní roka yèpẹ̀. Ẹ jọ̀wọ́, àwọn ibi tọ́rọ̀ bá wà ní ẹjẹ́ aṣọ pọ́lọ́hùn sínú ẹ̀sìn kan yẹn, ẹjẹ́ á kó lórí ẹ̀ náà. Muslim ń soríire, Christian ń soríire, oníṣẹ̀ṣe náà ń soríire, sọ́lọ́hùn wá sí nínú gbogbo ẹ̀sìn báyẹn. Muslim ń kú, Christian ń kú, oníṣẹ̀ṣe náà ń kú, ṣé Ọlọ́run ò tún wá sí lọ́dọ̀ wa náà báyẹn? Bá a ṣe ń kú, bá a ṣe ń soríire yẹn, Ọlọ́run wà pẹ̀lú wa. Bá a ṣe ń kú ńkọ́, kò sọ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹjẹ́ á kú ní àárín yẹn bàbá. Ìgbà tí Sáńkú ra mọ́tò, ṣé àwọn àfa àwọn òṣàdúrà sí mọ́tò Sáńkú? Kò ṣe mọ́ làásídẹ́ǹtì, mọ́tò yẹn kọ́ ló lásídẹ́ǹtì ló pa Sáńkú. Tó bá yẹ pé bó ṣe ra mọ́tò yẹn tán, ó lọ bọ Ògún ni, tí wọ́n ṣe fídíò rẹ̀ mi tó ti ń bọ Ògún tó pa lásídẹ́ǹtì, bó ṣe lásídẹ́ǹtì, ariwo wọn pa pé sóògùn tán lọ bọ́ ńjọ́ yẹn, ṣe Ògún yẹn ò rí pé yóò lásídẹ́ǹtì.
Fídíò àwọn àfáà yóò ti gborí ayé kan, ṣùgbọ́n àwọn àfáà ṣe, wọ́n ṣe prayer sí mọ́tò Sáńkú. Ó lọ gbé mọ́tò yẹn kí àwọn àfáà tán ṣe prayer sí. Ṣé Ọlọ́run ò sí ń bẹ́ẹ̀ nígbà táwọn àfáà náà ṣàdúrà? Kí ló mú mọ́tò yẹn ó ṣe l'accident tó gbẹ̀mí Sáńkú? Ẹ̀já kó nù nǹkan tí ò bá ti sọ̀rọ̀. Ìwúre ni ẹja ṣe fún ọmọ tó ti kú, k'Olódùmarè kó jẹ́ kí ni, kó jẹ́ kí wájú tó kọjú sí, kó jẹ́ kó mọ̀ dáa. So ìyá abiyamọ, mo kí yín, ìyá Destiny Boy. Ṣe rí àwọn nǹkan, àwọn ìgbésẹ̀ mi wà tí pé ńgbà míì, ẹ̀yin òbí, ẹ jẹ́ akọ́gbọ́n nú ọ̀rọ̀ yìí. Ṣe rí ìgbà tá a bá tí ì sọ ọ̀rọ̀, ìgbà yẹn la ju ọ̀rọ̀ lọ o. Tá a bá ti sọ̀rọ̀ tán báyìí, ọ̀rọ̀ tá a sọ yẹn ti jù wá lọ. K'Olódùmarè kò mọ̀jà sì sọ. Ẹ wo adúrú èpè tí ìyá yẹn ń gbé ọmọ yẹn ṣẹ́. Sáà wá lè sọ pé èpè òbí yẹn ló pa ọmọ yẹn àbí nǹkan? Ẹja tún wá kú lórí àárín yẹn. Ẹ̀yin abiyamọ, ẹja mọmọ táwọn sọ sáwọn ọmọ wa. Fídíò yìí ò jáde tẹ́lẹ̀ o, ṣùgbọ́n náà mọ̀jà fi kú lókìkí. Ìgbà tó kú náà ṣe ń release fídíò tí ìyá rẹ̀ ti ń gbé ṣépè yẹn. Bọ̀ká fìyẹn lẹ̀, òun kálukú ń sọ tiẹ̀. Wọ́n ní oṣólẹ̀ tó jù lọ náà gbé fún un. Àwọn kan ní ìgbà tó ṣe lọ tẹfá, ṣé Ifá ò mọ̀ fò pé ó fẹ́ kú ni? Àwọn tó jẹ́ Muslim tán kú náà, ànàbí ò mọ̀ pọ̀n fẹ́ kú. Àwọn tó jẹ́ Christian tán kú, ojú Jésù fọ́ngbà yẹn kò rí báwọn náà fẹ́ kú. So ẹ mọ̀jà mọ̀ sọ pé bí a pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ torí pé ní ẹ ṣẹ́fà àbí ó ń ṣe nǹkan kan ló fà. So àwọn tó ń kú yẹn tí wọn ò ṣe nǹkan kan, ààrẹ lòmíì tí kò ní belief nínú ẹ̀sìn kankan, kò ṣe mùsùlùmí, kò ṣe Christian, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe, sáwọn yẹn òkú ni sá sọ pé Ọlọ́run bínú sáwọn náà ni. So ẹja kú ònú ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá fẹ́ ṣèwúre fọmọ tó kú, ẹ ṣèwúre fún un. Ẹ mọ́ tún fi ọ̀rọ̀ ẹ̀sìn àbí nǹkan kan, ẹ mọ́ lọ́pọ̀ nínú wáàsí tẹ̀ ń ṣe. So kélé ìdẹ́ ẹ̀kọ́ gbogbo àwa tá a jẹ́ onígbìyànjú kó kọ́ wa lọ́gbọ́n. Kì í ṣègbà tó bá tó gbé akèrèǹgbè, tẹ́ ń lo ẹbu, tẹ́ ń gbé ọṣẹ, tẹ́ ń wá ṣèpolówó ẹ̀ online, kò dìgbà yẹn náà tó mọ̀ pé bọ́yọ̀ láṣìírí tó ń jẹ́ lọ́wọ́. Gbogbo tá a bá ti pè láṣìírí, àìgbé gbangba. Tó bá ti gbé gbangba, ó ti fi rẹ̀ hàn nìyẹn. Wọ́n ń pè nǹkan láṣìírí, àṣírí bíbò ẹ lò, ẹ fọtí lò. Ṣé dandan kẹ́ gbé wá sórí social media? Appearance shows the manners. Ìwọ tán bá rí i pé bóyá pé with the look àbí nǹkan kan, ah, ó ṣeé ṣe kó láwọn ọṣẹ ìyọ̀nù àbáwọn nǹkan kan lọ́wọ́ o. Ẹni tó bá wù kó bí ọ́ léèrè, yóò bí ọ́ léèrè. Dandan kọ́ ni kó gbé gbogbo yẹn wá. Wọ́n lóògùn tó bá ń jẹ́, wọ́n ní wọn, wọ́n ní òní ìdìpolówó. So kélé yìí ò kọ́ gba amọ́ra àwọn ọ̀dọ́ babaláwo, àwọn àáfàá àti ráwọn wòlíì òǹkàlùkù tí ó mọ fiṣẹ́ lẹ̀ lórí social media, tí wọ́n mọ gbé ọṣẹ, ọṣẹ lè ní ó ṣe báyìí, ọṣẹ lè ní ó ṣe báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibi tẹ́nu dé ẹ̀sìn òde bẹ́ẹ̀. Tí nǹkan kan bá ṣe ẹnìkan, wọ́n láwọn nǹkan tí ń ṣe tí ń post náà ló pa á. Wọ́n ní Destiny Boy, wọ́n ní ìṣẹ̀dá rẹ̀ lo nǹkan dúdú, wípé Ifáyẹmí ọbẹ̀ ẹ̀dú gan confirm ẹ̀ pé ìṣẹ̀dá rẹ̀ lo nǹkan dúdú. Ẹ wo kíní kèrèǹgbè tí Ifáyẹmí ọbẹ̀ ẹ̀dú tọmọ gbé tó gbé jáde yẹn, àwọn èèyàn tó lọ gbé fídíò yẹn jáde pé ṣé bẹ́ẹ̀ ní ìṣẹ̀dá rẹ̀ lo nǹkan dúdú ni? Ṣé nǹkan funfun ló wà nínú àkèrèǹgbè tí ń dà sọwọ́ tán fọtí lò yìí? Wọ́n náà ní ògùn òru ló pa. Àìsàn táwọn pè ní ògùn òru ó pọ̀, àwọn ògùn rẹ̀ pọ̀ dáadáa, ó wà lọ́wọ́ àwọn tó wà dáadáa, tó confirm níbi tó wà, tó confirm níbi tó wà dáadáa, táwọn èèyàn ní lọ́wọ́ ní oògùn téèyàn lè lò tó gun òru bá. Ṣé owó làwà ní wọn ò ní ni láti fi treat àìsàn yẹn tó fi wá padà gbẹ̀mí rẹ̀? Ó yàtọ̀ sí wárápá tó ráwọn èèyàn dà pọ̀. Nítorí àìsàn tán pè ní oògùn òru, ó dàbí ìgbà tí pé tí wárápá bá gbé èèyàn, tí wọ́n ṣe máa ń gbọ̀n gìrìgìrì ńlẹ̀ẹ́lẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn ò ní máa pọtọ́ lẹ́nu. Wọ́n dẹ̀ tún jẹ́ ó yé wa pé àìsàn táwọn pè lóògùn òru yìí kì í mú yàn láàárọ̀, kò kì í sọ wọ́n wò lọ́sàn-án, bẹ́ẹ̀ ni ò kì í dààmú wọn lálẹ́. Wọ́n ní láàárín òru sọ́wọ́ ìdájí nìkan yẹn mọ́ mú wọn, gẹ́gẹ́ báwọn bàbá wa kan wọ́n ṣe ṣàlàyé ẹ̀ fún wa. K'Olódùmarè kò jẹ́ ara wọn bàbá yẹn pẹ́. Ṣé wọ́n dẹ̀ lóògùn ẹ̀ wà dáadáa táwa náà gan confirm ẹ̀ pọ̀ wà? Àbí Yorùbá òye? Wọ́n lẹ́ni tí ó wo wárápá kò ní gbowó kọ́mọ̀ bá ràn àìsàn ilé èkó ònú wárápá tábà sọ pé bí á pé nítorí pé wọ́n gbowó lọ́wọ́ wọn ni. Sówó táwa ní wọn ò nà láti fi kí ọ nǹkan yẹn ní òsì ni. Ifá ní òtún arira, bẹ́ẹ̀ ni òdèlé onírá àkòkírájò, bẹ́ẹ̀ ni òdájò òótọ́ ọnú nìkan ló yóni lájẹkù lójú oúnjẹ lọ. Adúláfógun lọlá, wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹ̀bọ ní kọ́ wá ṣe. Wọ́n ní ogun lọlá ṣe bó olóò légbé, ṣe bó olóò ní àjàbò, ṣe bó olóò ní àfẹ́ẹ̀rí. Ogun lọlá níbẹ̀ ni ogun lọlá ní mo légbé o. Ó lóun lájàbò, ó lóun láfẹ́ẹ̀rí, ó ní ṣùgbọ́n tí ó ṣe ni ó ní òní gbálà ìṣe ni ni. Àti kọ́ pé bóyá pé n tí ó pa Destiny tàbí n tí ó mẹ́mí ẹ̀, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ọmọ yẹn lówó lọ́wọ́ náà tán lè fi ṣe gbogbo nǹkan tán ló ń ṣe yẹn. Káti ẹ̀ wá ní olúwo rẹ̀ Fáyọmí ọbẹ̀ ẹ̀dùn tó náà confirm pé tí àwọn òbí ẹ̀ sọ pé nǹkan yẹn ń ṣe ọmọ yẹn, ṣóun náà ò ní oògùn tó lè kí nǹkan yẹn? Tí ò bá ní, gbogbo àwọn tán jẹ́ colleagues ẹ̀ tán jẹ́ babaláwo, ṣé wọ́n ní lọ́wọ́ ni? Ṣùgbọ́n k'Olódùmarè kó mọ̀ fi àṣe kòǹgẹ́ aburú. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bí ó lọ ṣẹ́fà ni àbí nǹkan, ṣé ẹ̀yìn Destiny Boy nìkan ló tẹfá lọ́jọ́ tí Destiny Boy post pòun tẹfá?
sí online. Tí màá ní ṣe mistake nínú fídíò tí mo wò yẹn, tí mo bá pé bíi mẹ́fà àbí méje tán bọ̀ láti inú igbó Ifá, àwọn yòókù ò ṣe kú. Ara àwọn artist tán tẹfá dáadáa, torí bàbá wa àfàtàn sọ̀rọ̀, ẹ bá wa ẹ ṣàdúrà fọmọ tó kú ni, ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fi mú nǹkan tó tún wà lẹ̀ yìí. Ara àwọn artist, àwọn hip hop artist tẹ́pá àwọn náà tẹfá, àwọn tán post ẹ̀ tá tún ti rí àti rí, àwọn tí wọn ò post ẹ̀ tẹ́pá àwọn náà tẹfá dáadáa, àwọn tán ti ń kọ fújì náà tá a mọ̀ pé though a lot of àwọn tó ń kọ fújì tẹ́pá àwọn náà tẹfá tí wọ́n post ẹ̀ online, ṣùgbọ́n nípa èdè ẹnu wọn, nípa àsọ̀rọ̀ sí, nípa bọ́n ṣe mọ́ sí, ah, ọmọ àgbà lélẹ̀, àwọn eléyìí wọ́n tẹ̀fá tá téèyàn mọ̀, téèyàn lè sọ pé à pẹ̀lú bẹ́ẹ̀ ni ṣe ń sọ̀rọ̀ lẹ́nu, ó ṣeé ṣe kó jẹ́ kélé náà tẹ̀fá o, wọ́n ṣe kú látìgbà yẹn. So ẹ mọ̀jà wíwó tó wòrò, Ọlọ́run nìkan ló mọ ikú tó pa Destiny Boy. Destiny Boy náà dẹ̀ ti mọ orúkú tó pa á, bóyá ó jẹ poison ni o, bóyá ògùn òru náà ló pa o, bóyá nǹkan kan ni o. Ó kàn jẹ́ pé ọ̀dọ̀ Fáyẹmí ọbẹ̀ ẹ̀dùn ló gbé lérí ni. Ṣé ẹ mọ̀ bí ó ń lọ ibòmíì títí ń lọ lu àwọn nǹkan míì? Ṣùgbọ́n k'Olódùmarè kó bá ní dárí ẹ̀ṣẹ̀ jìn. Mo ṣe ní ẹ̀là ìbọrú.